Ewu ń bẹ lóko lóńgẹ́ Nàìjíríà. Nàìjíríà fúnra rẹ̀ ewu ní o. Inú ewu ni àwọn èèyàn ti ń lọ, náà ti ń bọ̀, náà ti ń jẹ, náà ti ń mu o. Tó sì jẹ́ pé àwọn ewu tó ṣe é avoid ni ewu tó jẹ́ wípé èèyàn lè mójútó kó má bàa ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùà tí ò mẹ́mìí àwọn èèyàn lọ. Ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n rí kó jáde, ẹ wò bọ́n ṣe ń tì wọ́n jáde, ẹ̀ tí wọ́n escape wọn jáde, nítorí ká ní ó pọ̀ jù báyìí lọ ni. Ah, àwọn tí ò bá fẹ̀mí wọn di gbogbo wọn lẹ́ ń wò yìí o. A dúpẹ́ lórí ẹ̀mí àwọn wọ̀nyí nínú gbogbo làálàá kòkó tí àwọn èèyàn ń là kọjá ní Nàìjíríà, tó sì jẹ́ wípé owó gọbọi ni wọ́n fi ń wọ aeroplane náà, tún wá ní kí wọ́n tún wá fi ẹ̀mí àwọn èèyàn sínú ewu. A bá yín dúpẹ́, a bá yín yọ̀. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní airport l'Ékòó nígbà tí ọkọ̀ bàálù Dana Air tó gbéra látàbújá, tó sì látàbújá, kò sí nǹkan kan tó ṣe, ó sì dẹ́kọ̀ tán, ó débi tí ó ti balẹ̀ ní wàhálà ṣẹlẹ̀, ní ó ń fimú ní ń fimú wọ́ lọ túrútú títí títí tí Ọlọ́run fi bá wa dá dúró. Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwọn èèyàn náà sì ṣe tún bọ́ọ̀lẹ̀ náà ti mú fóònù náà ti ń ya fídíò lọ́n tiẹ̀, àbí ẹ̀ńtọ́ lọ́n kó yọ nínú ewu kó mọ́ dúpẹ́ ni. Gbogbo èrò tí ó wà nù bàálù náà rèé o, tí wọ́n sáré ya move wọn síbòmíì wípé ó yá, ó yá, ó yá, kúrò ńbẹ̀, nǹkan kan nǹkan míì tún lè sáré ṣẹlẹ̀ bí ẹ bá tètè kúrò ń di bàálù yìí. Nàìjíríà lẹ́ ń wò yìí o, orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ̀ ń sọ wá ń bẹ̀. Ó lè mọ ṣe ń kàyéfì wípé kí ló dé ta wá ń pariwo Nàìjíríà, Nàìjíríà, ṣé kò lè ṣẹlẹ̀ níbòmíì ni? Àá, kò sí tí ò lè ṣẹlẹ̀ náà. Ẹ̀yin èèyàn mi, ó lè ṣẹlẹ̀ níbòmíì, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ewu tí àwọn èèyàn ń là kọjá ní Nàìjíríà, ó tọwọ́ ìjẹkújẹ àwọn politician, àwọn tí wọ́n jẹ́ olórí, tí wọ́n jẹ́ leaders ní Nàìjíríà, tó sì jẹ́ wípé àìmọye ewu ló yẹ kán lè dènà kó tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ewu tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń mẹ́mí àwọn èèyàn lọ, ewu pọ̀ǹtọ̀ ni. Tán bá ní tí Yorùbá bá ní pọ̀ǹtọ̀, ó di pọ̀ǹtọ̀, nǹkan ò wọ́n nìyẹn, pé tí ò wọ́n kò di ọ̀wọ́n, kò bá ọ̀wọ́n gógó dé. Àwọn ewu tó ṣe é dènà tí ò yẹ kó máa ṣẹlẹ̀ ní àwùjọ tá a pè ní civilized space, òun ló máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó sì jẹ́ wípé ó máa ń mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ lọ. Àwọn míì ó ti mẹ́mìí wọn lọ tí kò sí ní tíjọba rí ṣe sí. Nítorí ẹ̀ ni a ṣe ń tẹnumọ́, la ṣe ń pariwo Nàìjíríà, Nàìjíríà o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò síbi tí irú nǹkan báyìí ò ti lè ṣẹlẹ̀. Kì í ṣe fault èèyàn kankan. Àti wípé ṣé àwọn tó ń mójútó ọkọ̀ bàálù yìí, ṣé wọ́n yẹ̀ wò dáadáa? Ṣán yẹ̀ wò àmọ́ kàn manage ẹ̀ ní, àbí kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo àwọn nǹkan wádìí ni ó yẹ kí wọ́n mú ṣe, torí ká nílùú òyìnbó ni. Ah, damages táwọn aráabí ó gbà, damages tán gbà kì í ṣe kékeré o. Wọ́n dolówó láyé wọn nù, nítorí ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà wọn ní wọ́n dìde, ọ̀pọ̀lọpọ̀ insurance company tí gbogbo àwọn èèyàn, àwọn passenger yìí tí wọ́n belong sí, gbogbo wọn ní ó mọ̀ dìde léyìí tó bá insure life ẹ̀ nínú wọn, tó sì jẹ́ wípé ah, kí wọ́n ní mú kékeré o, pé ó tiẹ̀ crash lásán tí adúpẹ́ tí ò mẹ́mi èèyàn lọ. Ṣùgbọ́n ẹlòmíì lè ní àyà ń já, nǹkan kan ṣe ọkàn òun, àbí nǹkan kan ṣe òun ní ọkàn bí kinní yẹn ṣe ṣẹlẹ̀. Ẹlòmíì lè ní àìlera kan lára tó sì jẹ́ pé yóò fi claim kinní ni. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀ nílùú èbó rè lẹ́nu eléyìí tó ra ṣẹlẹ̀ yìí gan wo owó dènù fẹ́lòmíì. Ṣùgbọ́n ayọ̀pọ̀lọ̀ ò ṣeé yọ̀ o ní inú Nàìjíríà o. Dana Air, ọjọ́ kejì wọ́n tún ti bẹ̀rẹ̀ business wọn nù. Wọ́n sì yà kí wọ́n ti ẹ̀ lọ́gàá wọn ti jáde tó ti ní káwọn èèyàn mọ́ bínú, kò jù bá náà lọ.